Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna tí ó jẹ́ ògúnnágbòǹgbò láàrin àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lásìkò yìí, ìyẹn Malam Nasir El-Rufai, ó mà tó ti ju bọ́ǹbù ọ̀rọ̀ àti òkò ọ̀rọ̀ lu olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ààrẹ náà, àwọn ogun ò jẹ́ kọ́rọ̀ ọ̀hún tutù. Wọ́n ti fún El-Rufai lésì ọ̀rọ̀ ẹ̀, wọ́n sì ti jẹ́ kó di mọ̀ pé ẹ̀sùn burúkú tuntun tó ṣẹ̀ṣẹ̀ fi kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, kò sóòótọ́ ńbẹ̀, kò sì rí bẹ́ẹ̀ rárá o. Ẹ rántí wípé ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, lára àwọn tí wọ́n gbé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pọ̀n sẹ́yìn, tó gbé wọn rò sórí, tó sì ń jà gidigidi fún Tinubu ní Malam Nasir El-Rufai. Bẹ́ẹ̀ ni El-Rufai inú ń lọ káàkiri tó ń polongo pé Tinubu gan-an ni ó kújú òṣùwọ̀n jù láti lò fún ipò ààrẹ, tí ó sì ń pariwo wípé àfi kí gbogbo àwọn Haúsá káwọn ṣàtìlẹ́yìn fún Tinubu kó dé ipò ààrẹ o. Ṣùgbọ́n lẹ́yìn tí Tinubu tó dé ipò ààrẹ, tí El-Rufai tó ti gbàgbọ́ pé yóò sòun di ọ̀kan lára àwọn mínísítà ẹ̀, gẹ́gẹ́ bí Tinubu ṣe ṣèlérí níta gbangba fún un pé kó wá ṣe mínísítà nù ìjọba òun, níṣe ni àwọn aṣòfin ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá náà máa kọ̀ láti fòǹtẹ̀ lu El-Rufai, nítorí wọ́n ní wọ́n kọ ìwé ìfẹ̀sùn kan lórí ètò ààbò nípa ẹ̀, ìyẹn pé ó léwu láti fi òǹtẹ̀ lu El-Rufai nítorí ètò ààbò Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé eléyìí ni wọ́n fi mú El-Rufai, ṣùgbọ́n tí El-Rufai pariwo síta pé ọwọ́ lọ́wọ́ Ísọ̀, òun lòun Jákọ́bù, ìyẹn pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìní ò fẹ́ kí wọ́n lo òun, nítorí pé bá fẹ́ ká lo òun ní mínísítà, ó mọ bí yóò ṣe pàṣẹ fáwọn aṣòfin láti fòǹtẹ̀ lu òun, ṣùgbọ́n tó ní ọgbọ́n náà ló lò láti fi rẹ́yìn òun kóun má bàa di mínísítà ẹ̀. Láti ìgbà náà ìní El-Rufai ló máa tako Tinubu, tó sì darapọ̀ mọ́ àwọn olóṣèlú alátakò tí wọ́n fẹ́ kóra wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú ADC láti lé Tinubu lọ́dún 2027, tó sì jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ ìní El-Rufai ìlú ń sọ nípa Tinubu, ètò ń di ariwo ńlá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣá olópin ọ̀sẹ̀ tó kọjá ní El-Rufai tó ṣẹ̀ṣẹ̀ fi ẹ̀sùn tuntun kan Tinubu lásìkò tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 àti 2019, Alhaji Atiku Abubakar, tó ṣàbẹ̀wò sí ní ilé ẹ̀ lórí bó ṣe ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kọlu El-Rufai níbi ìfilọ́lẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC ní Kaduna lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn. Òun ni El-Rufai má sọ̀rọ̀ f'Àtíkù ìpè àfi káwọn kó ara àwọn jọ, káwọn ṣe ara àwọn lọ́kàn báyìí láti lé Tinubu, nítorí pé n tóun mọ̀ tó dájú, àṣírí tóun rí ni pé bí Tinubu bá fi wọlé sáà kejì lọ́dún 2027, kò ní gbéjọba sílẹ̀ lọ́dún 2031, tí ó sì sọ ààrẹ di ààrẹ títí láì dìgbà tó bá kú. Ṣá o, ọ̀rọ̀ tí El-Rufai sọ rèé tó di ariwo, ṣùgbọ́n tí iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ ọ̀kan lára àwọn agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tó ti fún lésì pé ìsọkúsọ pátápátá gbà ló ń sọ, àti pé Tinubu kò nílò kọjá sáà ọdún 8 tí ó sì gbé ìjọba sílẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2031.